An armed robber, a rapist, a woman beater, all of them are in your daughter's DM, forming Gen Z, and you think you have a future. I'm sorry for you, ma. I'm sorry for you, sir. That is why by 23, 24, they are already becoming a murderer. Certain for life in prison. Story ni pé èèyàn kan èèyàn bá gbọ́mọ sọ́wọ́ wá gbọ́mọ lọ sẹ́gbẹ̀ẹ́ bòmí. Àwọn gbogbo rọ́dọ̀rọ̀dọ̀, and some of these terrible sick people, they are want to put blame on the public. Ẹ gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí Mohbad ti sọ, ẹ wo ohun tọ́jọ́ bára wọn kò náà. Should this be at that kind of, ẹ wo age tọ́jọ́, look at things that are going on. Ṣáwọn náà la sọ ẹsẹ̀ ní Mohbad? Wọ́n sick one èyí tó jẹ́ pé gbogbo èdè tó sọ bí kò jọ kò sí ẹjọ́ ara yẹn sọ̀rọ̀ ọ̀run. Gbogbo èyí tí Mohbad sọ tọ́jọ́ bára wọn sọ yẹn, ṣáwọn náà la cook it up? Look, ask yourself, tó bá yẹ pé gbogbo nǹkan tí Mohbad là kọjá tó ṣẹlẹ̀ pẹ̀lú arábìnrin, gbogbo ẹ̀ náà, ṣùgbọ́n náà wàá jẹ́yàn, wàá fẹ́ bímọ, àfi pé ò nílé ọmọ, wàá rí pé ohun tó ṣẹlẹ̀ times 10 ẹ̀ lọ́mọ ẹ máa jẹ lérè. Ohun tó wá sọ sí mi yẹn, ayé wa padà sọ sí ẹ lásìkò yẹn. Irú ìtọ́ṣe ṣe, irú ìtí Mohbad ṣe, òun náà ló máa padà wá dì, because at the end of the day, it's not making sense. Ẹ wo bó ṣe bá bàbá kọ ẹ sọ̀rọ̀. Look at everything. Ẹ wo audio lóru, kéèyàn máa pe ìyá ìyàwó ọmọ yín fẹ́ kúrò lágbo kan òru. Àwọn atajọ́ kùnrin tajẹ́ kiri kan àti kúrò bí kan lóru.
Where she come dey go at that hour?
Mi kí wọ́n sọ pé ẹja jáde tó bá ti kọjá, níbo là ń lọ tí mo ti wà about to họrun? Kí ni mo fẹ́ máa sọ pé wọ́n ní ẹni abíire ò kí ń rìnde òru? Irú confidence wo, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, these are not what we make up. Look at the whole video, fight, violence here and there. Gbogbo ẹ̀ náà máa sọ pé àwọn condemn. Tó bá rí pé àwọn kan celebrity kan, wọ́n á tẹ̀lé wọn, wọ́n á ní ẹni táwọn like nìyẹn. Ṣáwọn tó máa like yàn lélẹ̀? Sure.
It's so unfortunate.
On both sides, both parents, are they not running helter skelter?
It's our society. It's just our society. Only that's where we find our society, and only God can help because I don't even understand it.
That's why we are making efforts now. It's not because Mohbad is going to wake up or when they share his property, they will give us. We are doing it for ourselves. So justice for Mohbad is for ourselves. That's the truth. And it's all about it's just that we have to use the name because he's the poster boy. Everything we are all doing is for the soul of this country, ourselves. Ourselves.
Is it o?
People that can take the life of others, they can rape, they can do all sorts of things. They can even go into rituals. Ẹ lọ gbé orí ọmọ ìkéré dànù kọ́ fi ṣe kíní kan àwọn ṣàfẹ́ kí lẹ̀ ń bá ká. That's why they will look at people like us, they will respect us, ká máa wọ gold, ká máa tọ̀ ọ́ pé ó wà bẹ́ẹ̀ kí n live fake life, fake life kí ni. Nígbà mo jí dáadáa, at a young age, my parents raised me well. Mi ò rí ìkúrè, mi ò mú ọ́lẹ̀ bí mo ṣe wà. Mi ì ní fake account, mi ì ṣe rí ilé ayé mi. Mi ì ṣe rí, mi ì mọ̀ bọ́ yẹn ṣe wọ́n. Because me dey pretend, I can't pretend. Told it that Adura, after doing it, start denying it.
It's Mohbad.
They don't want to believe that God exists. They don't want to believe that some people are now, they are doomed already because their time is coming. They will still be enjoying the little liberty until it is done on them that so it was actually God that is on this case. It's not because you're Fabiyi, it's not because Olori Ebi, it's not because this person or that person are just wanting to waste the time. It's because God says, "I'm not ready to do magic. I want it to look natural justice. That's why I am using these people." But you are seeing it as competition, social media competition. Àwọn kan á kóra wọn jọ, wọ́n máa tọra wọn, wọ́n máa parọ́ fúnra wọn, wọ́n á ní kébè bọ́dà.
Mr. Yomi, Mr. Yomi, do you know what I hate the most? They will now say that àti bẹ̀rẹ̀ justice for Mohbad before Yomi now, àti day before kò tó dé now, ó wá fẹ́ dé, wá fẹ́ máa gba glory wa. Look at them, look at see how people are reasoning. Ta ló ń gba glory yín? Ta ló kí àpá yín? I don't know. Some people are just naive o. They are just naive. I don't understand. So, wọn kò ní sun yín, kò ní rẹ̀ yín o. Kò ní sun yín, kò ní rẹ̀ yín lágbára lọ́wọ́ náà.
It is natural for them to think that way, but of course.
Good evening, Mr. Please, sorry to interrupt you. I actually wanted to try to speak and say my word and then go to bed because I'm going to work tomorrow morning.
Okay.
So yeah.
Yomi, let me use the opportunity to thank you very well much for what you have been doing. Thank you. God bless you. And please, viewers, panelists, commenters, please, let's join hands together to support Yomi. YouTube bloggers, if you are listening here, TikTok, YouTube bloggers, Twitter, and YouTube, please, let's join hands together to support Yomi financially, physically. You need our support. Yomi, Wunmi,
Please, guys, let's take it to 200,000.
You are not bigger than the Nigeria police. Wunmi, you are not bigger than the law in Nigeria. Wunmi, go and present yourself before the police station in Zone 2. Go to Zone 2. You are needed there. Go and explain to yourself, to the police headquarters what happened to Mohbad. You are not bigger than the law.
If she's innocent, you go and say it.
You are not bigger than the law. If you know you have nothing to hide, if you know your hands are clean, why are you not going to the police station to report yourself? Why are you running away? Why are you buying time? You are buying time, right?
Hey,
So that your godfather or godmother that is protecting you not to go down for the crime you have committed, as alleged that you fight your own husband.
I forgot my. I hope.
They are waiting for you at the police station.
My
Can you move, please?
earpiece. Check, check, check.
Love sense. Can you love more? Can you move, please? So yes, as I was saying, Yomi, I want to use this your platform to draw the attention of those people condemning your name, because I've been on my own life and I've addressed them, and we will not give up on
Don't give it attention again.
No, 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 Mr.
Trust me.
Yomi, I had to, because they can't be doing this. This justice for Mohbad is not a joke. It's not a play something. This guy was killed in his house, and the way the manner they buried him, like nothing, like a chicken, that they have to bury everybody, bury this guy that same day and seal him.
With less dignity.
So there are some group of people among the justice fighter for Mohbad. They are coming to different platform, giving wrong narrative, condemning all the efforts Yomi is doing. So we are out for you guys. So you guys should ready. As I'm talking to you, they are here. They know themselves. So we are here to as well. We will, anytime we hear you people condemning Yomi, we will condemn you people and we will go and open our life and we will come for you people. This is how you people did to Baba Mohbad.
People that are faceless.
You people condemn Baba Mohbad.
People that are faceless.
No, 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 Rami. These people condemn Baba Mohbad. Condemn this man. Now they have turned their own on you now. Please, when do you see these people, people like Jack, the IT guy, and Rishi, and some group of few women who are condemning the good work of Yomi.
Why are you giving them? You are giving advice now.
Yomi, carry on your good work.
They don carry me enter Bishop.
We are behind you. This group of men that are Agbaya, useless men that cannot, they have no shame.
They don carry me enter. Everybody plenty o. Ah, on TikTok.
They have no shame.
Don't carry me enter.
What Yomi is doing, you can go and do yours, but you cannot.
Don't carry me enter.
You are just in justice for Mohbad. You can't see them physically, financially supporting this cause. We that have financially and physically support this case of Mohbad, we are not joking. We are not for play. So you people should back off. You cannot be condemning people that are coming to fight to get justice for Mohbad, because you people are being paid by some group of people who want to stop the justice for Mohbad. We're not going to allow you people to condemn this. Yomi, we are behind you. Yomi, we are on your side. We will support you financially. We will support you physically as much as we can. Please, Yomi, stand for Mohbad. Stand for the public. Stand for the whole world. You are a human rights fighter. Don't be discouraged by these wicked individuals. Keep carrying on your good work. God will bless you. Justice for Mohbad is justice for all Nigerians. Justice for Mohbad is justice for me and you.
Just before you go, justice, just before you leave,
So let's support Yomi Break the Silent Foundation to get justice for Mohbad. When you do that, we have saved our country from less crime. We have let's use this Mohbad case as a scapegoat to
just before you leave, justice, justice, just before you go, just before you go, just before you go, I even heard them on their platform that they said that.
yes.
Fire Force, are you there?
Okay, before it comes back, yeah. So please, let me use this medium to call all justice fighter for Mohbad. Any other justice fighter you believe in, you are a freedom fighter, you are fighting against the oppressor, you are fighting against injustice.
Please join hands together with me to fight against those people who condemn people's efforts, who betray people, who pretend they come to fight for justice.
Okay, don't mention I got you. Don't mention I got
Meanwhile, they are being paid to destroy justice. Please, we have to make our country a better place to live, a safer country to live. Where I am, I am not scared of anything because I know anywhere I go, whatever that happened to me, the killer will be caught. The murderers, they will be caught. But unfortunately, it's not like that in Nigeria. So Yomi has put his life at risk out there to fight for justice.
Hello, Yomi.
Some of these men, they are men like Yomi. They are just moving from platform to platform, discredit the effort Yomi is doing, and they have nothing to offer. You can go see them around. They are Agbayas, they are Oloshi, they are Rada Rada Rede Rede, shameless men, have nothing to offer. Financially, you cannot see them supporting Yomi. They are not there for anything.
Hello.
They are just there running around platform to platform. I have respect for them before. But when I see them the way they are behaving, they behave like kids. That's why Paparano called them kids, because they don't act like matured men. These men I'm talking about, they are 50s, 60s. They are being paid to destroy, to distract, and destroy justice for Mohbad. We're not going to allow them. When you see those kind of men, challenge them and stop them from that action they are taking. They are not helping our country to get better because they feel they are not in Nigeria, they are outside the country. So whatever happened in Nigeria, they have no business with that. That's why they are out to condemn and discredit Yomi. We are behind you, Yomi. I will contribute to the NGO and to the Break the Silence Foundation, which I have been on my life a lot of time, encouraging people to contribute, because that will empower you, motivate you, and you need those money to support, to move around, to mobilize lawyers and solicitors and everything you are doing.
you. It's not just money.
You need those money.
It's not just money.
Thank you so much, Yomi. God bless you for your work.
Want people to volunteer physically.
Exactly.
Want it's not money.
That's what I say to them. I always say to them. So Jack and IT guy, we are asked for you guys.
Everything is not money.
Okay, you guys know what you're doing. You know what you have been paid for. Okay, we're not going to allow you damage Yomi the way you have damaged Baba Mohbad.
I didn't see what all did they do. I didn't see what you said they are doing. I can't find what they are doing.
That's why Paparano call you people kids.
All right, thank you so much. Thank you
Thank
Good evening.
so much.
you for having me. God bless you, Mr. Yomi. Thank you.
Okay, is it Finest Papi?
Good evening,
Yeah, Finest Papi.
Finest Papi?
ladies and gentlemen.
Yeah.
Go ahead, please. Go ahead.
Hello, Yomi. Let me give you a great kudos. A great kudos. You joined this justice for Mohbad, I think last year when I started monitoring, but I want to say categorically that what you have achieved in the little time you have joined is far, far more than what some people, some bloggers have achieved shouting on social media for over a year. Honestly, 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 what you have achieved, because this is the closest we have gotten in terms of real justice, even though it is not Uhuru yet, but this is the closest.
Thank you. Thank you, sir. Thank you.
Now, I don't know if Baba Mohbad will have access to this show tonight. Baba Mohbad will be doing himself and doing this justice movement a great deal if he faces the reality and faces the fact that ariwo lásán ni àwọn kan pa lórí social media. Some people sit in the comfort of their homes every night, shouting, making noise. They have not, they don't even, I'm not even sure any of them, I mean, some of them have been to Nigeria in the last 2 years. But you are here on ground, risking your life, challenging the police, even going to their den. And some, sorry, I don't want to use the word stupid. And some people are still there, discrediting your effort. This is unfair to you. Absolutely unfair to you. Seriously. And to my greatest disappointment, I still want to give Nigerian police the benefit of doubt. The lady who just spoke now said something that I mean, she stays in a sane clime, not even a sane clime, because this clime doesn't seem sane at all. Somebody is killed. Obviously, somebody died in his own house. And out of 15 people, We are not even hearing that two or three people are being interrogated. That's unbelievable. That's unthinkable. And it's totally unacceptable. That the people who were in the house are not even the prime suspect. I still can't relate with that. But here it is. Seriously, I can't relate with that. In a house, because in a same time, those will be the first suspect.
Such a wicked world.
The primary suspect. Come and tell us. And to our sister, who reportedly or allegedly is refusing police invitation. Well, I'm a Yoruba man, and they say something. Baby, wo bá ń ṣe rere, ara kì í wà yá o. If you have nothing to hide, if you have no skeleton in your closet, why shun police invitation? Police invitation is not an indictment. It is just for you come.
Ẹ wo bí ẹ má lo allegedly fẹ́ni tí ò lè answer the police. If that will smoke her out, let's call a spade a spade. If you can tell the police, you can call the bluff of police and say, "I will not respond to you." So if anybody accuses you of anything, if you want to now fight, ta ló fẹ́ lọ bá? Ṣọlọ́pàá yẹn náà ló fẹ́ lọ bá kọ́ lọ monitor.
Abi?
No, no.
Now, this is where I'm not going to cut the police. This is where I'm not going to cut the police some slack.
Àwọn yẹn ò ní life hungry.
Nigerian police. Recently, somebody allegedly or reportedly accused the IG of something, and then the next thing, Muyiwa Adejobi came on national TV to do a press conference and declared the person wanted. Now, you have sent police invitation to somebody, and you cannot publicly declare the person wanted. What kind of double standard is that? If you send invitation to somebody twice, she's not responding. I don't know why you cannot go on TV and declare her. I mean, so Yorùbá ní ẹni tó ń ṣe oògùn àrìnàkò fún adìyẹ,
Ẹ má lọ bá ṣàfẹ́rì.
Fádìyẹ òun náà ló ṣe àfẹ́rí fáyán.
Náà ló bá ṣàrìnàkò.
What double standard? If they want Wunmi to come, invite her. She doesn't come, declare her wanted publicly. So we all know every àtàbà ti di gbogbo àwọn pé ẹ̀gbọ́n wá ní.
Òun náà ni there is a warrant already.
Ẹ tí warrant bá wà, wọn warrant wà tó fi lọ sí national television náà, tó fi tí Múyìwá Adéjọbí ó mọ bó ṣe máa ṣe press conference tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́pàá ni. That is it. That's what I'm saying.
Ó yẹ kó ti yé yìí.
So, Annie Yomi, I know you've said you are not backing out, and this is not your fight. This is not even, this is even beyond break the silence, even though you are the vanguard of this struggle right now. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn bloggers tẹ́ fẹ́ gba glory, glory kọ́ ló máa mú justice wá fún Mohbad o. Tẹ́kọ̀ọ́ believe pé torí ẹnìkan ṣẹ̀ṣẹ̀ dé, ó wá ń gba, he becomes the star boy of the fight. That is not, let us forget all these sentiments. If you want justice, let us move in one direction. Let us support Yomi. Let us forget all, yes, that is it. Let us all support Yomi. Thank you very much. God bless you.
Thank you, sir. Thank you so much. Thank you. I appreciate you. Thank you so much, sir. That's a wonderful submission. That's a wonderful submission from Finest Papi. Even from his voice, you can see his finest. Okay, let's have Mama T. Are you there? You can unmute your mic. Mama T, are you there?
Yes, I'm here. Good evening.
Good evening.
Good evening, everyone. Good evening. Oh. Ah, me, I will speak.
Good evening.
I will speak in Yoruba. Oh. I will only be mixing it because ọmọ Yorùbá ni wá, èdè ìlú wa ní ń dùn láti máa fi sọ̀rọ̀.
Go ahead.
And Yomi, I really, on my own aspect, oh, I really appreciate and give you kudos from my end here for what you have been doing.
Go ahead.
Nǹkan tẹ́ ń ṣe. No, I give it to you. And I know by His grace, He will always guide you in your endeavor, everything you are doing. I'm using this medium to say, gbogbo àwa tá jẹ́ real justice tá wà ní Nàìjíríà. Please, let's come together and support this motion. This is the only time, this is what we can do. We don't have the money, we don't have the power, we cannot do it like him. And since he's ready to be front now, àwa tá wà ní Nàìjíríà is not because of anything, but because of ourselves. Yes, justice for Mohbad is justice for all. It's for me and you. Ọlọ́run ò ní jẹ́ kí ìbànújẹ́ kàn wá o, tẹni tó kàn la rí o.
Ìbànújẹ́ ò ní kàn wá tọmọ.
Please, power tap, guys. Let's take it to 200,000.
So ẹ jọ̀ọ́, let's stand up, let's stand up and work with him. Like me, he knows I'm ready to work, and I think I sent you a message that if we are to use black app, I still have the black card with me. I still have it. Yes, and it's very still very neat.
Let me just ask you: Are you volunteering for that 27th peaceful assembly? Are you in or out? Are you in to be part of the committee member?
100% in, boss.
Bless you, Lord, bless you.
100%
Everything, like I said, everything is not about money.
Yes.
These that are volunteering, what they want to volunteer and even give into the struggle is way above money. It's only those that feel like I won't be physically present, or even I will be physically present, but I still want to come. You can do that. But like I said, everything is not about money. But this non-governmental organization, we need all hands to be on deck. We all will come together, will deliver on this mandate, and because the things that we fail to attend to now will be left for our children to attend to.
Exactly.
That is the honest truth. Any social idea that we fail to attend to now, for whatever reason or the other, whatever it is your excuse, you are leaving it for your children. If you fail to engage in struggles that will reduce injustice in the society, you are leaving that burden on your children. I will be leaving it on my children. And that is why I am appealing. Let us come together. Let's find a way to alleviate the burden of injustice now so that our children will have lesser burden or lesser stuff to deal with. Let me confirm that, please. Thank you so much, daughter of God.
Daughter of God, thank you. God bless you.
Okay, yes, confirmed. Daughter of God, confirmed.
God bless everyone that is doing this.
Thank you so much.
Iye owó náà kò ní tán bẹ́ẹ̀ o lágbára Ọlọ́run.
Bless you so much, daughter of God. Thank you this for you. So whoever God has put in your heart, because this is a nationwide struggle, but the benefit is for all of us, not for Mohbad. Let's be honest with ourselves. That we are shouting justice for Mohbad. Ẹ lọ sọ́lọ́jà, ẹ sọ fún wọn kiri àtàgbàlagbà. We are fighting this justice for Mohbad is for ourselves. There is nothing that has to do with Mohbad personally that will come to any of us. But if we are able to tell the world that we as a society, we can fight this injustice, whoever is planning to take another person's life or take any of us life the way they took Mohbad's own, they will have a rethink, seeing that the public is coming together. And that is why you see America, UK the way they are. Cases like this, they unitedly come together and reduce it. They face it once that we don't want it. And at the end of the day, there is no preferential treatment. There is no àwa la níjọba, àwa la láṣíwájú, èmi ni mo wà ń bẹ̀, èmi lọ̀gá ọlọ́pàá, èmi ni kinní kan, èmi mò ń rìn lọ́wọ́, position tó yẹ kó wà transient. Àwọn tó ní another, àwọn tó wà position yẹn lánàá. People in the position you are holding now, there were some people were there before. Where are they today? That the best you want to do with that position is to cover up criminals and encourage people that will take people's. How can they take such a young boy's life? How can they take such a young boy's life, even in such a preposterous, wicked, devilish manner? Make it make sense. How did that guy in that video, that phone is with the Commissioner of Police of Lagos State. That phone is still with him. He has every power to say, "I want to see." That is if he has not seen it. They know what is in that video. The CP has the phone because that phone is not yet in the court. Even the statement of Damola is not yet in court. I've been to the court. They brought the case file. The IPO is yet to even submit everything that is necessary to prosecute Damola, because it is when the trial starts, he will bring in all his evidence.
Everything, all the exhibit, everything is still with the commissioner of police in Lagos State. He has power to say, "Okay, I'm hearing some, okay, open that phone. Go and come in there, Damola." That is if he has not seen it. How, if you now see it, and this third guy we are talking about is in that video, for crying out loud, why would the police do that? Why? Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa now. Let's speak the truth to ourselves. We have to speak the truth to ourselves. That third guy, mo ti fún yín gbogbo description ẹ̀, and they know that is it. That guy's name never even came up anywhere. Wọ́n dẹ̀ yọ kúrò, except this Damola that came so black, tó wà bold láti máa sọ pé kíní yẹn kàn ń gbinú, attacking anybody. So why Damola is rubbishing Baba Mohbad? You Adura, you are calling him your nigger and you are selling the phone to him. And the Damola is rubbishing your father. What will be the reason? Is it because it was Baba Mohbad that came into the house to buy? I don't understand which. Yeah, Mohbad, you might be saying, "My son, my son." Is that what you raised your boy to do? Ṣọjọ́ ọ̀la ẹ rò pé ń protect ọjọ́ ọ̀la wo lẹ́nu bẹ́ẹ̀ tiẹ̀? What are you doing? If Damola, wọ́n ní wọ́n bú bàbá ẹ̀, wọ́n bú ìyá ẹ̀, ọlọ́jọ́ kú ẹ̀ ò tí tó, ọjọ́ kú ẹ̀ ti tó, òun sùn síwájú ni. I can remember if it is that November ló ń ta phone tó ń pe Damola yẹn ní nigga ẹ̀. That means few weeks or few days before that time, that Damola was reducing Baba Mohbad to rubbles, saying he would delete his music, saying all sort of, wọ́n wá send the sí mi níjẹta, mo ní, "Wow, so this guy did all this," and that is what your own son Adura that you are protecting coming to my press conference. What nonsense! Ẹ lọ ibi orí òkè tẹ wà ẹ mà ẹ kúkú ra jókòó sórí òkè yẹn kẹ máa bẹ tọ́lọ́pàá bá nídìí nìkan ni kẹ máa yọjú. You need to stay on that orí òkè because ẹ ti ṣe ohun tí yóò yẹ kíyàn ṣe, a serious core abomination. Ẹ wá ń sọ fọlọ́pàá pé mi ti ya wèrè sórí social media. Ẹ ṣọ́ra kẹ bá ya wèrè sórí òkè tẹwàá yẹn o. Wèrè orí òkè le jù torí àwọn àǹjọ̀nú àtàngẹ́lì wọ́n kàn máa dà, wọ́n máa ṣe ràbàràbà lójú yín tẹ máa fi ṣi àwọ̀ ẹ̀ nímọ̀. In fact, tẹ máa fi bọ́ pátá lórí òkè gan ẹ̀ nímọ̀. Ẹlẹ́mi ya wèrè sórí social media, èmi dẹ̀ ń jà fún ọmọ yín tó wà nù yìnyín. Ṣé nítorí owó tẹ fẹ́ fún mi ni? Torí tí bá ṣe tẹ́ ẹ máa gbé ₦500 million fún mi. Ẹ wá mú àtàmú àtàmọ̀ owó tó rí ń bẹ̀. Ṣé irú owó tẹ̀lé pé mi nídìí lélẹ̀? Ọmọ yìí tí ò tí ì lórúkọ ọdún 2 àbẹ́ta àtàbọ̀ gan, ẹ gbọ́dọ̀ gbàdúrà pé irú owó yìí ló nídìí. Àbẹ̀rẹ̀ bóyá gbogbo story tẹ́mi nǹkan wọn bá mi kọ́ ni. I have a special talent. I am a screenplay artist. I don't just look, I don't just produce, cook up good stories. I develop scripts professionally. Go and check my reputation and my status as a filmmaker. So, tá bá ń sọ̀rọ̀ pé talent ní entertainment industry, ẹ̀bùn tọ́lọ̀ fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, fans oníkálukú, mi ti kọjá ẹni tọ́mọ yín máa rí tí máa ń sọ pé màá máa gbọ̀n tí bá rí, ó máa rí mi, ó máa fún mi lápọ̀nlé ni. Ẹ wá wò sùsùn, ẹ wo nǹkan tọ́mọ yín ṣe, ẹ wá ń sáré kí nǹkan má ṣàdúrà. Sọ wípé nǹkan ò ti ṣàdúrà yẹn bó ṣe wà yẹn. Ẹni tó wò sùsùn tó sọ pé òun kọ bàbá òun ní bàbá, ṣé èmi náà mo fà yẹn náà? Èmi náà mo fẹ́ ba ayé ẹ̀jẹ̀. Give him a life and let him remedy his life. Kí àdúrà kó tún ayé ẹ̀ ṣe, kádùrà ẹ̀ lè gbà, because he is the next person that should take over whatever belongs to Mohbad. Musically, ẹ̀bùn wà lára ẹ̀ torí they inherited the talent from Baloba. That man is talented. So if Adura is his son, he wants to make it with that music. That means pé DNA bàbá yẹn fẹ́ fi jẹ́yàn. Tell him to pay homage to the father. Bible says, children Respect your father and your mother so that your days may be long on earth. Èmi ò gbọ́ tó ti sọ pé children, disown your father. Ẹ fèsì yẹn, èmi tí mò ń jà fún Mohbad lè wá ń bájà publicly, ẹ tún bá mi jà nù kiri. And I spoke the truth to you, you want to go mad. I was right when I said to you, ibi ọmọ ti ń bí yín. Àwọn ọlọ́pàá wa ń wò yìí, wọ́n ń wò yìí láwò, wọ́n ń wò yìí láwò rẹ́rìn. They were calling to a corner that Mr. Yomi, kí lẹ̀ ń dúró ṣe lẹ́gbẹ̀rú ẹ̀ nìyẹn? Ẹ bá jẹ́ kó tẹ́ sódà ká lè dáná. Mo ní no. Wọ́n ní ṣé ìyá nìyẹn ni? You want to fight an actor fighting for your son in zone 2. Nítorí pé kí ni? Ṣé nítorí pé mi ni aka ni mí mo lọ hack account Àdúrà ni? Ṣé nítorí pé mi ni mo fi fídíò tá a sọ yìí, èmi ni mo download ẹ̀ sórí fóònù Àdúrà? Àbí ṣé nítorí pé mi ni mo ní fóònù tá a sọ? Àbí ṣé nítorí pé mi ni ọ̀rẹ́ Dàmọ́lá? Ọmọ yín ló ń ṣọ̀rẹ́ pẹ̀lú Dàmọ́lá. Ó sọ conference, ó ní nígbà táwọn jọ wà ní. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo rọ́lẹ̀ ń pa. Ẹ tún ṣe ń parọ́ yẹn, and you still want to come openly to come and embarrass me, thinking I am a woman, I will attack him. Náà kí ló fi lẹ́sọ̀rọ̀ pé tẹ bá gbọ́wọ́ sókè ẹ̀rọ àdìgbò wálẹ̀ tí Mohbad ò bá ní fún yín ní ìgbà tí torí ó ti fi kú ṣàgbà gbogbo wa. Kò sí ohun tó dùn tó kí ọmọ kó rí pé ìyá òun ẹni ègún ẹni èpè ni, kó dẹ̀ fún ní sèérà kéèyàn fún yàn láti òde ọ̀run, kó yàn fún àwọn òbí ẹ̀ pé ẹ̀ ń ṣàbíamọ, àwọn gbájú pé ẹ̀ kì í ṣàbíamọ. Kò sí orí òkè tó bá ti gbà yìí. Ẹ wá lè lọ sórí òkè, àwọn olórí òkè yẹn gan gbà wàkúgbà. They should tell you straight, go and ẹ lọ tún, go and ẹ lọ tún ọ̀nà yín ṣe and give Adura the life he deserves. Ẹ ti ń ba ayé ẹ̀jẹ̀ lọ, ẹ like it. If you have told me you are scared for his life, ṣé tẹ bá ní kí àdúrà èmi tí mo lè máa jà fún Mohbad, tẹ bá ní kó wà pẹ̀lú mi, kó máa tẹ̀lé mi, ṣé màá lè dànù ni? Tí ó bá ti jẹ́, tó bá ti jẹ́ pé kó jẹ́ kókò bá wọn ṣẹgbẹ́ òkùnkùn lásán nìkan, you can deny make a move. Tí ó bá ti lọ́wọ́ sí ohun tó pa Mohbad, but at the end of the day, you know certainly the video alone, póun ló record ẹ, òun record bó ṣe ń pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ wo orú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ wá ní kí spirit Mohbad má da gbogbo aláàmù. Nǹkan èèwọ̀ ti wọnú, ó ti wọnú Lagos State. Ó ti wá di pé àwọn kọ́kọ́ máa jókòó, ẹ̀ẹ́dẹ̀ wò sùsù, ọmọ ìyá wọn bàbá, wàá tún máa fíìmù bọ́ ṣe. No, it's ọlọ́mọ jẹ̀ bímọ rú ẹ̀. Kọ̀rọ̀ yẹn kọ́lọ̀ kúkú ṣe mí lágọ̀. Torí àwọn míì wáyé, ẹ tinú yà bọ́ ṣe máa poison ẹ, bọ́ ṣe máa lọ fi account lọ gbowó lọ́wọ́ aráàta tó máa ṣèkà. They just owó òjijì. Nǹkan òjijì lọ́wọ́, wọn ò believe pé time àwọn ń bọ̀. Wọ́n ti bọjọ́ ọ̀la jẹ́. Ọlọ́mọ yẹ kí èèyàn ṣi ẹbí ní. And that is why it is important. Family, blood is not family. The only truth that you all must know is that while Mohbad was fighting and his life was going, wọ́n dẹ̀ record ẹ̀. Wọ́n ṣe ń pa. Ẹ dẹ̀ pera yín lẹ́bí. Ìwọ ìyàwó, ó ń kẹpọ̀ sí ẹ lábẹ́. Ẹ bọ́ta ẹ ṣe fídíò. Kí ni tó kí bó lẹ ti pàdé àgbákòrú yẹn? Àwọn kan dẹ̀ fẹ́ dáwọ́ ború yẹn. Ẹ jẹ pọ́nlọ́bọ̀ ìyà èyí tẹ́ ń kọ́ bá wọn. Ẹ rí bí nǹkan máa ṣe ṣẹlẹ̀ sí pẹ̀lú àwọn ọmọ tẹbí. Ẹ má yọwọ́ kúrò. Ẹ mọ̀ pé 20 children kò ná Ọlọ́run láti sáré finish wọn láàrin 2 hours. Some of you are already putting your hands in things that will, when this is over, God will now say, can you see that it is the will of me, the Lord, that's now come to pass in this? Now I am now ready. Ohun tó máa jẹ yín, ó ń jẹ́ kankan lọ́wọ́ ni. Ẹ tètè ṣe àtúnṣe. Stop being fooled. Like, let me go and hide my face on social media. Let me be following them. Ẹ máa tọ́ra yín. Tọ́lọ̀ bá ṣí yín lójú inú, ẹ wò pé ẹ ti ẹ̀dúró náà. Wọ́n pa Mohbad sínú ilé. Ìwọ ìyàwó wà ń bẹ̀. Ìwọ àbúrò wà ń bẹ̀. Wọ́n á record. No effort to fight. Kí nìdí? Ẹ wá ṣetán. Ẹ fẹ́ package bàtà ọlọ́pàá máa di pé public pariwo, ọlọ́pàá went into the whole matter. Okay, now let's know what happened. Ẹ wá kó owó Mohbad yẹn fún rẹ̀. Sweat yẹ pẹ̀lú wẹ̀rẹ̀ bàtẹ́ bá lówó, ẹ wá block ọlọ́pàá ẹgbà àwọn bá ẹ wá kọ script To fool the public, ẹ wá go after this set of people. Ẹ á dà àwọn tó fẹ́ ju òótọ́ díẹ̀ mọ́, ẹ á dà àwọn tí ò jọ wọn, ẹ bẹ̀rẹ̀ sí ń bá àwọn ẹni lórúkọ jẹ́, ẹ hang life wọn. Ẹ̀yin tẹ wá wá ń di gangan ìkà, tẹ wàá nu létí gbogbo yín dẹ̀ dákẹ́, èyí tó kámẹ́rà kámẹ́rà bó ṣe pa Mohbad, èyí tó sílẹ̀, ẹ wá kóra yín jọ pọ̀, ẹ wá múra yín sẹ́gbẹ̀ẹ́, and you want us to kí máa bẹ̀rù yẹn, ìyẹn lè má bẹ̀rù. Ẹ tètè máa bọ̀ lọ́la kẹtètè á yanjú mi, torí tó bá jẹ́ ohun tájọ fẹ́ máa ṣe ní ayé lélẹ́yìn, you all people like you are not worth enjoying the space with on earth. Kò sí nǹkan kan tó kò sádùn wọn ní ayé nìyẹn tó bá jẹ́ pé irú èyí lẹ́wà yẹn. And if anybody in the Nigerian police wants to do this and support you, I can never see any of you as a parent again. Àwọn ọmọ yín máa padà fi ń ṣẹlẹ́yà. N táwọn ọmọ yín máa fi ń ṣe n tẹ support yẹn, tẹ support tẹ mú n tó máa ṣẹlẹ̀ sí pẹ̀lú àwọn ọmọ yín, ẹ rò pé ẹ máa bẹ̀rẹ̀ pé ta ni mo ṣẹ̀, àṣẹ ẹlẹ́dàá ara yín lẹ́ṣẹ̀.
Mr. Yomi, do you know what actually worried me the most? Nǹkan tó bother mi jù, tó pọ̀ jù ní ọ̀rọ̀ mi. It was, please mute, mute. It was this Mr. Aloba himself, his statement. He said that ever since Mohbad passed away, Adura never called him. That even he tried to have access to his son, but some group of people are holding him like as if they are holding the boy like a hostage. You know, the likes of the whatever white or whatever they call that guy. Like they didn't give that guy access, free access to do whatever he likes and this and that. So it makes me ask the question, like, why are they holding him down? Why won't they let him have access to his father? Because ó bà mí lẹ́rù, báwo lọmọ ṣe
I think the reason why they did that was because they know that one way or the other, if somebody neutral find lay his or hands on Adura, those ones are protecting it from two sides. Má jẹ́ olùbá wà báyìí, ẹ máa lo level OPC kẹfì protect ẹ, káwọn tí ó pa ẹ̀gbọ́n ẹ̀ kọ́ máa ní access sí. That's what I think they are doing. That's why those ones are still acting like they are fighting for justice. So they know that any attempt to have Adura to anybody, any neutral person, àbí bàbá yẹn rí ó nẹ́sẹ̀ sí ọ̀rọ̀ kan àbí méjì, ọmọ yẹn ò ní strong, kò ṣe nǹkan tóun láti, ó máa jẹ́wọ́ straight. Then the other side, wọ́n fẹ́ mọ̀ ṣó sọ, ta ló ń bá sọ̀rọ̀, níbo ló ń lọ, kò ní lọ síbi tó bá ti sọ̀rọ̀, ẹ̀yin náà má súnmọ́ wọn mi. Òun ni gbogbo àwọn kinní kan white yẹn ṣe yẹn. Wọ́n ń sìn kọ́, he has committed enough crimes to an extent that he has questions to answer to. Criminal offences. Because gbogbo tó ń ṣe yẹn, wọ́n kàn ń ṣe ẹlẹ́yà káàkiri. Torí social media ti gbẹ́ everybody láyè, wọ́n kàn máa sọ rọ́dọ̀rọ̀dọ̀ ń bì. Come to reality, you see chunks. Wọ́n kàn ń lórúkọ Gani Adams, àwọn kinní kan Gani Adams, they don't even know. Kí lẹ ti gbé ṣe life fún ààrẹ fún rẹ̀?
Because Baba Mohbad himself sounds so pained. Ipe àdúrà ọmọ mi, bàbá mi sọ̀rọ̀ láti gbọ́ yìí.
Tí bá dúró, kọ́ ní kí ààrẹ máa sọ story wá sọ pé, "Okay, what have you done in my life?" What ìyàtọ̀ wà mẹ́. The loyalty between me and ààrẹ, I am loyal to him, he is loyal to me. He respect me, I respect him. Bẹ́ẹ̀ ọ̀fẹ́jọ́ mi lọ sùn ààrẹ, he will tell you, mo ti gbọ́. Nígbà case Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ Òjó rant, ọtún ọmú Ìyábọ̀ Òjó lọ bẹ̀. He called me to his house. Ààrẹ Gani Adams, "Mr. Yomi, I have something. Come." And he bore his mind. He said, "You know, I know you very well. I've defended you." One more life, one more meme. If you see I'm doing something, Mr. Yomi, come. This is my support to what you are doing. Mo kàn wọ́n pé irú eléyìí white mi lè máa gbẹ́jọ́ orú ẹ̀ lọ́ba rú ààrẹ pé kí n pò wọ́n lórí fóònù ẹ̀ sísà Ọlọ́run ní jẹ́. Torí gẹ́gẹ́ mo ti ń lọ bẹ̀ gan mi ò rí níbẹ̀ rí. Gbogbo àwọn tó tiẹ̀ wà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ní OPC era, àwọn squad, àwọn fẹ̀mí díje, gbogbo àwọn tó wà ní struggle gbà tó ń jàjàjà tó OPC ń bá ọlọ́pàá tó yẹ mí tiẹ̀ láwọn eléyìí bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ yẹn tó wà lójú iná gidi ńgbà yẹn gan, wọn ò ní rí mi. Ó sọ àwọn bígì, gbogbo àwọn Saddam. Any day, anytime, wọ́n á sì pè mí wá pọ́n mi lé à ọmọ Fábíyì, orí ẹ̀ wà ń bẹ̀ o. Ọ̀gá fúnra ẹ̀ gan tí Kábíyèsí o, Mr. Yomi, mo rí gbogbo tó lọ o, máa ṣe dáadáa o, ẹ ṣe jẹ́jẹ́ o. He will call me, he will advise me. Ṣé irú ọ̀rọ̀ white yẹn ni máa gbé lọ bẹ̀? Wọn mo ṣe o pé àǹtí ẹ̀wà nìyẹn. He will be punished, he will be punished appropriately. Tí máa pè wọ́n sí lójú bí sìn, he will answer me, sir, ẹ wà online òun kan bá yín sọ̀rọ̀. Oh, okay. Because a ti wà débi pé wọ́n rí pé gbogbo nǹkan tí mo lọ lé ayé yìí kọ́ máa lọ sókè sí ni. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹni tó bá mú ààrẹ Gani Adams, ẹ sọ Yomi Fabiyi o, a ní gbogbo nǹkan tí ó ti jọmọ́ kó wá sọ́dọ̀ àwọn káwọn máa lọ sókè nínú ìrórí kọ́ wálẹ̀. Wọn ò dẹ̀ fi jọ́ kan. Anytime you see me, he will tell me, "I will never betray you." Èmi. And those are the things I learned from people like that. He will tell you, Mr. Yomi, Ọlọ́run ò ní jẹ́ ó lè wá rúpò yìí. Ó láti máa mọ àwọn tó máa ṣe kí ni tó máa mọ̀ pé eléyìí o ò gbọ́dọ̀ ṣèbàjẹ́ sọ́dọ̀ wọn. He never did any evil to me. And every time anything that has to do with ohun tí bá di kókó àyà dúró. Wọn ò ní gbọ́ rí pé kó sọ pé à wọ́n fẹ́ bring àwọn down, àbọ̀ sọ̀rọ̀ àwọn bàjẹ́ wọn bá Yomi Fabiyi bẹ́ẹ̀. No, so that one is just wasting his time. Gbogbo àwọn squad wọn gan wá sọ pé Yomi Fabiyi ṣé o sí bí kò sínú ilé yẹn mi rí bẹ́ẹ̀. Ilé wọn máa gbọdọ̀ go there wà lọ. Nígbà tó first ọ̀rẹ́ tó mọ̀ fún yàrá kan, when he came, he told me, "Mr. Yomi, bye bye bye." I went to the office, we spoke. Ẹ̀dẹ̀ sígbà tó rí mi tó fún mi lówó rí. Ó pè mí, "Mr. Yomi, mo fẹ́ ṣe nǹkan báyìí o, ẹ wá o. Mr. Yomi, come so so place." Fitting and the wife treat me with respect. So this society, we know ourselves. Irú àwọn yẹn ṣe ń sáré bọ̀ ní wọn ò sí bẹ́ẹ̀ rárá. Òun ò sí bẹ́ẹ̀ rárá. Màá lọ, màá ṣe lọ sí Màgòdò, màá lọ bọ́gà. Adéwájú tàbí fẹ́ àfẹjọ́ kínní kan sùn. Lọ́ọ̀ má jẹ.
Because the day that man just said it.
Mr. Yomi, ẹ kú
Okay.
Ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ náà sà.
Wọ́n ní ẹwà.
This is so emotional because gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ látàárọ̀, mo ti join ní mo wà ní mo kàn ń listen to everything ni. Ṣé tí ẹ sọ ẹ pèdè kan sà, ẹ ní torí àwọn ọmọ wa. Ẹ ní it's not because of Mohbad, Mohbad ti lọ. Ọlọ́run lo Mohbad ní láti torí ìmọ́lẹ̀ tọmọ yẹn jẹ́ ló fi jẹ́ pé spirit ẹ̀ tó strong òun ni a ṣe ń sọ pọ̀ ọmọ yìí pé justice for Mohbad láti bí ọdún 2 nísìn. So àwọn tá bá bí sí abroad, wọ́n máa ń pèdè kan, wọ́n ní Nàìjíríà, ah, Nàìjíríà tí kò sófin, Nàìjíríà. So ẹ̀rù ń bá wọn wípé anything can happen to anybody and there will not be any investigation, there will not be, nothing will be done. So táwọn ọmọ tá bí sí bíbá tó ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú wa àti lọ sílé gan, wọ́n á wò pé anything can happen to ọ̀tá èèyàn, kò ní sí anybody can use the power to do whatever they like. So nítorí ẹ̀yin tọ́lọ́run wá gbé dìde báyìí, mo really mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún life yín sà, Mr. Yomi, wípé olóòtítọ́ tẹ jẹ́. Wọ́n dẹ̀ ní irọ́ máa lọ ní 20 ọdún, ọjọ́ kan báyìí òtítọ́ ó máa lékè ni. Gbogbo bí tó ti ń ṣẹlẹ̀ láti kíní ọjọ́ kan náà ni nǹkan máa ń ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ti tọ́lọ́run bá dẹ̀ ti fọwọ́ sí pé ó ti tó gẹ́, èèyàn kan náà dẹ̀ lọ́lọ́run máa lò. Ọlọ́run tó dẹ̀ ti ń lò yín sà, ó máa lò yín dé tá a máa fi rí the justice for Mohbad. Kò sí bí ọ̀tá bí àwọn òkùnkùn bó ṣe lè gbógun tó, Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ìmọ́lẹ̀ ni sà, ó máa dìde, ó máa jà fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, because nǹkan ti bàjẹ́ tipẹ́, but it will take one day for things to change. And irú ẹ̀yin yẹn báyìí náà lọ́lọ́run dẹ̀ máa lò. Gbogbo àwọn tó wà nídìí ìbàjẹ́ àti òkùnkùn, torí Ọlọ́run ìmọ́lẹ̀ táwa ń sìn, òun ló dá gbogbo wa o, òun náà ló dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ tó máa mú ọkàn wa balẹ̀, tí àní máa bẹ̀rù wípé àwọn kan àwọn ní power tó lè ṣe what they can do, because Ọlọ́run òun ló ju agbára Ọlọ́run ló ju gbogbo agbára òkùnkùn lọ. Àti gbogbo àwọn tó ń pariwo, tó ń ṣe oríṣiríṣi lórí platform, a lè bá wọn wí because the social media has make everybody to have access to internet. So gbogbo ariwo ọjà nìyẹn, ibi táwa ń lọ ní ká kọjú mọ́. I believe tèmi náà bá ti wà on ground, I would like to be, but mi ò ní sí níbẹ̀ ní on the 27th yẹn.
But gbogbo support tá a bá lè ṣe nípa ọ̀rọ̀ láti support yín sà, torí mo ti ń observe yín láti bí ọjọ́ 3, èèyàn tó jẹ́ pé wà straight forward ní ibi tẹ́ bá dẹ̀ lọ lẹ́ ń kọjú mọ́, ẹ dẹ̀ máa wà blunt ni, ẹ ṣe báyìí báyìí. Ìnà mo ti ń observe yín láti kíní, so mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa lò yín, Mr. Yomi, lágbára Èdùmàrè, àti gbogbo àwọn everybody tó wà in support ní pé kí ìlú yẹn kó dáa, tó wà in support ní pé kí Ọlọ́run kí àwọn ẹni òkùnkùn tó ń lo power àwọn yẹn, gbogbo wa pátápátá a máa rẹ́rìn lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad ti lọ o. Mohbad ti lọ wọ́n tó sá.
Ken, Sorry to interject you.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo bí mo ti mọ̀ pé àwa tá jẹ̀bi Nàìjíríà pọ̀ gan?
Bẹ́ẹ̀.
I went to borders. Okay, the moment I tabled the concerns, lórí àwọn ọ̀gá, they did not come out and say, "You are not meant to do this." No, they quickly make it official. I said, "Okay, this is what we're going to do. Okay, where is the IPO's number? Kiniko, kiniko, no problem." Immediately we have the court order ordering that that person should be arrested. We are working. Then they link themselves up. Pam, àwọn ọ̀gá ọlọ́pàá gàgà náà tọ́tú àmẹ́, they were like giving. I'm like, so what? Why have I not been doing anything? Mo dé airport, ọ̀gá immigration pátápátá, the controller there. He now told me, ẹ̀rọ tó kọ́ ibi tó fi bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Hausa ni o. Ó ní, "I don't really know you." Ó ní, "But my spirit says that how they bind Mohbad is not good. And my spirit is been fighting, trying to see how I can help. Now that you have come to me, now, my brother, this is what you do, this is what you do." He even told me more than what I thought I should do. An Hausa man, only interest kí Mohbad get justice, ọ̀gá dẹ̀ ni controller tó ń ṣiṣẹ́. Ó ní, "I attend to thousands and thousands of people here." Ó ní, "But I don't want it to be here alone." Ibẹ̀ ni mo ti mọ àṣẹ there are other airports yàtọ̀ sí Abuja àti Lagos tó fly international. Èní ni wọ́n sọ gbogbo ẹ̀ fún mi.
Kábíyèsí.
Ó sọ gbogbo ẹ̀, bọ́yìí máa dí gbogbo ẹ̀. I'm telling you on my honour. Wọn ò dá mi láàmú o. Wọ́n mú mi lọ bá ọ̀gá yẹn straight. Wọ́n wá báyìí pé ó yẹ normally mo wò pé ṣáà lè sọ pé, "Why you let the police come and do this?" Then, but I understand we don't have digital. Normally they will some will send it to Abuja. Abuja will signal all the stuff and will find it there. They will put the notes. And then I'll say, "What does the other say? Follow it. If any person come here, hold him down." Ibẹ̀ ló ó ṣe sọ, and I look at it, I said, they never said go back. What are you doing? Gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá, mo wá send gbogbo kíní ẹ̀ sí wọn, wọ́n sọ pé kí ló ń ṣe. They are now giving kudos. I said,
Olúwa ṣe.
I said, look at it. I can mo lè screenshot nítorí mi ò mọ̀ ọlọ́pàá. Ṣé kí n gbé síbẹ̀ kọ́ nítorí tí èmi ò kọ́ mi ò láì láti
Ẹ lè kúrò, Mr. Yomi, ẹ ní ìkẹkúrọ́. Àwa tá a mọ̀ yín, tá a ti ń follow yín sà, àti rí pé èèyàn ẹ jẹ́. Ẹ wá mọ̀ nǹkan kan tí mo fẹ́ sọ sà, mo tún fẹ́ sọ nǹkan kan.
Ẹ jẹ́ ń dá sí kẹrí kẹ máa rí sísìn. Kò ń ṣèkàn tó lọ jìnnà. Kò tí yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá pé, then what have I been doing? Kí ló yẹ tì mí tí wọ́n play role?
Mr. Yomi, Mr. Yomi, I will suggest.
Àní kọ́lé gbogbo yín ẹ bá ẹ kí ọkọ ẹ kọ́ ni máa ra data. Ẹ jẹ́ ká mọ̀ pé a ti jẹ̀bi Nàìjíríà. Gbogbo nǹkan tá à ń ṣe, ẹ fẹ́ ṣe kankan. If you don't do anything now, it's gonna come down for our children. Kí làwọn wà wájú fún?
Mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tí ẹ máa fi pamọ́ ni, ẹ tẹ́mi fi sọ bẹ́ẹ̀ ni, Mr. Yomi.
Eléyìí à ń kọ́ra wa ni mo ti máa blow tí mo lè blow mbẹ́. Let me send to you. Ẹ kọ wo eléyìí náà. Ọlọ́run jẹ́ eriwo dáadáa mẹ́ẹ̀. Àwọ̀dà. Wọ́n ṣe kan tó le.
Ọ̀kẹ́ ìmọ̀ tó parọ́.
Mo fẹ́ sọ nǹkan kan náà, sà.
Mo ń bọ̀. I'm not like, wow. Ọlọ́pàá kan tún dúpẹ́, wọ́n appreciate. Ẹ sẹ́ni ìtẹ̀ ọlọ́pàá, immigration àbí immigration wọ̀nyí. This society cannot get better when all of us are not playing a part. Raise your children to play a part. Títí ọlọ́pàá yìí, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́pàá yìí ó involve vital information kan. Mi ì ní lè post yẹn. But máa post ti immigration ẹ̀rí yẹn sì ó sì lọ bẹ̀. Ká ní pé mo lè tí bá blow ẹ̀ jù, ó máa ti blow owó very vital information ẹ̀ gbọ́dọ̀ rí yẹn. That's why I will not be posting that one.
Mo fẹ́ sọ.
No. Yomi, please don't post anything. Please, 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 please. We believe you. We believe in you. Don't post anything, please. Don't post anything, please. Tó yẹ mo ṣe gòkè, please. No. Irọ́, irọ́. I believe, I believe, I believe, I believe. Ẹni tó bá believe kó ló pokùnso.
I believe yín, Mr. Yomi.
A ti believe ẹ. Ẹni tó bá ti believe kó lọ pokùnso. No.
Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn, Mr. Yomi, you never know who is who.
No, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹni tó bá ti believe ẹ kó lọ pokùnso. A ti believe ẹ, no way. Don't show anything, don't show anything, don't show anything, don't show anything. Don't show anything, please.
Mo fẹ́ kẹ́ mọ̀ kankan.
Don't show anything.
Ìgbà tí Ọlọ́run gbọ́
Ẹ power.
Ìgbà tọ́lọ́run gbọ́ ẹkún àwọn ọmọ Ísírẹ́lì sà, ṣé ń gbọ́ mi? Àwọn kan tó ń pariwo, tó ń sunkún sọ́lọ́run wípé kí ìlú yìí kó lè dà. Lọ́lọ́run raise èèyàn kan dìde. Èèyàn kan tọ́lọ́run raise dìde yẹn, òun lọ́lọ́run lè tó fi deliver wọn. Ní àsìkò yìí, ẹ̀yin ni Ọlọ́run yàn sí. I believe gbogbo nǹkan tẹ́ bá sọ because ẹ pẹ́ ṣe ń sọ, ẹ fẹ́ jẹ́ ká mọ̀ torí àwọn tó ń pariwo, tó ń parọ́, tó ń purọ́ mọ́ yín, àwa mọ̀ torí Holy Spirit ó máa òun ní designing spirit tó máa jẹ́ kéèyàn mọ̀ pé ẹni yìí olótìtọ́ ni. Ẹni tó bá wà ní òkùnkùn ni wọ́n máa ṣe kébékébé. Ẹ̀mí mímọ́ wà nínú wa bí a tiẹ̀ rò pé bóyá Ọlọ́run tó ó súnmọ́ wa báyìí bí iṣan ọrùn wa ni, Mr. Ó dẹ̀ ti raise yín dìde ní at time like this, Mr. Yomi, wípé láti jà pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. Kì í ṣe pa agbára yín lẹ fi ń ṣe pé tí wọ́n rí yín mú o. Ẹni tọ́lọ́run ò lè pa, ẹni tọ́lọ́run ò pa, ẹ̀dá kan ò lè pa ní yín. So ẹ máa continue iṣẹ́ tẹ̀ ń ṣe lọ. Àwọn ogun ọ̀run dẹ̀ wà pẹ̀lú yín àti àwọn tí wọ́n fẹ́ òtítọ́. Ẹ gbogbo wa à ń fi àdúrà. Òtítọ́ yẹn ló máa ń lékè irọ́ sà. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Gbogbo ọfà tó bá ń fa ọfà báyìí, ó máa padà lọ bá wọn ni lórí yín.
And in addition, sorry, sorry, Madam Kems.
àtàwa náà táwa náà Yẹ kó dáa.
One second, please. Let me borrow your time. One second, Madam Kems. Mr. Yomi, in addition, let me tell you, the video has spoken for itself. As in, the video showed everything. The video you posted today showed a lot of things to people. We can see what you are doing. We know that you work so hard, and everybody believes in you. We believe in you. So anybody that doesn't believe in you, let them go and do their work.
I understand you guys. I understand. What I'm trying to say is that this is not about distrust. I'm trying to show you.
Mr. Yomi, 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 Yo, Yo, Yo. Ṣe rí ẹ ní sùúrù, ṣe rí ẹ̀yin èèyàn, ẹ̀yin panelist, ẹ jọ, àwọn ìbéèrè kankan ẹ má máa béèrè lọ́wọ́ Mr. Yomi mọ́. Ṣe rí bí Yomi ṣe wà yìí, ẹni tí ò bá believe ẹ kó lọ pokùnso. Kí wọ́n jí mi lójú oorun, yes ni, yes ni. Àwọn ò nídìí proof kankan. Wọ́n ní kò lè dé border, ó dé border. Wọ́n ní kò lè dé airport, ó dé airport. Wọ́n ní ó lọ police station, kò ṣe fídíò. Wọ́n ní ó ń jẹun ṣàpàṣàpà ní police station. Ó tẹ́ wá lọ́rùn, ó tẹ́ wá lọ́rùn. Please don't show anything again. Iṣẹ́ tó ń ṣe yìí sẹ́, last hope wa rèé o. Ah, last hope tá a fẹ́ fi gba justice fún Mohbad rèé o.
In addition, sir.
So I dey ah má show anything to anybody.
Alagba.
Yes.
You are getting it.
People will call a dog bad name. People will call a dog bad name just because they want to buy the dog. You know, we know our people. All their strategy is to distract Mr. Yomi. Mr. Yomi, we that believe in you, we believe in you. I keep telling you that every time.
Ṣé mo jẹ́
We that we believe in you, we believe in you.
100.
Let me tell you, only distract.
All we want, sir, is just that we need justice for Mohbad.
We all are going to get it together. We all are going to get it together. And it's very close. Trust me. Ìgbàgbọ́ ìṣẹ̀lẹ̀.
27 of February, Lahore ni.
Yes, everybody should pull out. Kò sí pé you are not coming to commit crime. We have right to assembly. And when we do, hopefully, I will see.
Àwa mo fẹ́ sọ̀kalẹ̀, àwa a máa ṣètò tiwa láìpẹ́. À á ṣètò tiwa láìpẹ́. We are with you 100%. You trust us now.
Of course.
Kò ní séwu, kò ní séwu. Jọ̀wọ́, ẹ máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ má béèrè question. Ẹni tó bá wá proof kó gba Májídùn lọ o. Ẹni bá wá proof kó gba Májídùn lọ.
Kò tiẹ̀ sí question rẹ̀ nù. Kò sáyè question rẹ̀ nù kankan mọ́. Kò sáyè question rẹ̀ nù kankan
Ó ṣe kọ́ dá èmi lèmi kọ́ fẹ́ educate àwọn èèyàn pẹ̀lú ẹ̀kọ́ yẹn pé bóyá mi ń sọ pé all this trust me. Èmi ò oyè yín, but mo ti gbọ́. I just want you to see how I was being received and the communication. But people can see pé àwọn nǹkan mi wà tá a máa ń rò pé bóyá we don't or we can't do it or we shouldn't do it. And the time when to do things are when people are not willing, when they are saying it can be done. And that is crucial. That is how we should raise our children. Wọ́n ṣe ń tọ́mọ nìyẹn, Mo fọmọ mi ní fóònù, mo ń gbé wọn lọ sí kí you raise them with some basic ideas of life.
Báwo, sir?
Kings Entertainment, unmute your mic. Let's hear from you. Kings Entertainment, can we navigate?
Yeah, anyway, Mr. Yomi, yeah, ẹ kalẹ́, kudos to you.
Ẹ kalẹ́.
Yeah, mo rí.
Àwọn olóyún sọ̀rọ̀ oúnjẹ báyìí wọ́n náà.
President ni president.
Ẹgbẹ́ kìí tètè pa aláìṣò yìí, ebi tẹ́bi ti pa mí.
President ni o, mo ti mú tí wọn ṣá ní ọ̀hún mọ́ káwọn ṣe wà wọn.
Sir,
Nítorí ẹ̀mí ẹgbẹ́ tó ń gbọ́n pa ibi ọmọ náà.
Sir, Sir.
Okay. Go ahead.
Any update about the deceased mother and the little boy Jamal? Abi what's his name so called?
Who is the brother?
Yeah, Mohbad and Mohbad's son.
Iya Mohbad. The last time I heard from the police, while I was in the police, she said she all already okay. And she promised that Wunmi was going to come the second time. And you all can see, I left for Abeokuta again. That was last week. I waited there, waited, waited, and then no choice than to go and they have to action it and get warrant of arrest. So, of course, àwọn tí wọ́n ń tọ́ra wọn pé wọn ò ní gbọ́. Wọ́n ní kò sí pé AIG lọ́dọ̀ fún àwọn ní power pé káwọn máa. I don't understand what they are trying to say, but all I know is that I'm a complainant, I'm a Nigerian, I've taken case to that place, and I want to see what is going to happen. You understand? So that's all I can say.
No, Mr. Yomi, you don't get the questions. Let me ask you. Mr. TFK, what do you mean by Iya Mohbad and Mohbad's son? What do you mean by that?
Like Like any update,
What are you trying to say? Because we don't understand your question. What are you asking?
Any update from them? Like the son is the son truly Mohbad's son?
We do not have to tell you anything about them because this is not about them. Hello, this is not about them, and this is not what we are discussing here. So some questions are not entertained. So please, I don't understand what you even, because even telling you anything about this, I don't know what we are going to get derived from it. So please just let somebody else that have a good question come up and ask. Sorry, please.
Okay.
Mo wà on live, ṣe máa chat mi.
Níbo ni ẹ ṣe kí lẹ send request ni? Kí ni ẹ handle yín? Ẹ jẹ́ wo request ẹ wá gbé wá sókè. All right. Sorry, guys. To this ẹ bá wo Damoshe. Ẹ bá wo friend request Damoshe.
Okay, Darosi.
Damoshe. Okay. Okay, search. I don't know how to do the whole search stuff.
Okay, wow, ma.
I'm bringing
Okay.
Damoshe, look at Tunisco. You can send him a DM so that you can bring you up.
Mo ti wò ó ṣá, tí bá ti rí wọn, ẹjọ́ tó wọ́n send request, ó send ò tí send request, wọn ò sí lára list. List pọ̀ gan, àwọn tó send request pọ̀ gan, but mi ò rí kan wọ́n
Can you search for him and bring him up?
Yeah, I'm there, but I can't see. Okay. Da, mo rí dam kinní kan, tí wọn bóyá àwọn ọ̀dẹ̀ nílé ìyá.
Enjoy your music.
Are you the one?
Ǹjẹ́ ìmọ̀ bíbí ọmọ ṣe lágbára tó placenta ibi ọmọ ó lágbára sinimá tá ń sọ rèé o, ibi ọmọ placenta làkọlé rẹ̀. Yomi Fabiyi gbé jáde, ó gbé ọkàn sókè róró. Sẹ́ríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, ọ̀pọ̀ rẹ̀ picture ló gbé jáde o. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ibi ọmọ ìkejì ọmọ ibi ọmọ ọ̀tá ọmọ ọjọ́ tí wọ́n rí ibi ọmọ níbi ọmọ wọlé níbo gangan wá níbi ọmọ wọlé sí ẹni tó ṣiṣẹ́ owó ọ̀tá ọ̀lẹ́ni abiyamọ ọ̀tá kan ó sọ ọmọ ìyá méjì dọ̀tá ara wọn.
Ṣé oore tí mo fẹ́ ni ló ti di mọ́ mi lọ́wọ́ báyìí? Dílani.
Ẹ̀wọ̀n ní kí bẹ́ẹ̀ láàrin, kí ló ṣẹlẹ̀? Kí ló wá bẹ̀rù mi?
Lẹ́nu ẹ̀ Dílani, òun ní arúgbó mọ́ mi lórí.
Wọ́n fi yangan ṣàyàngàn, wọ́n dá yangan lára ẹ̀gbọ́n ta ló ṣe tán tí ọba wọn náwó òjijì owó ẹ̀jẹ̀.
Ọ̀pọ̀ àbúrò yìí rèé.
Àmì ìjọ òṣìṣẹ́ o. Abẹ́ẹ̀ rí nǹkan tó wọ́ sọ̀rọ̀ ni. Ẹ wọ nǹkan tó ń gbé wálé. Ẹ̀yin náà wá ń jẹ́rìí lórí. Màámi.
Ọ̀dà mi kò sí nǹkan kan tó fura sí. Orí Ọlọ́run tó lọ́wọ́ gbé wá fún mi, òun dẹ̀ pa.
Ìkúlẹ̀ abiyamọ ọ̀sùn ó ń sáré ká sinimá tuntun ibi ọmọ. It's a blockbuster, suspense inú ẹ̀ yìí bọ́bọ́.
Why can't we lè ṣe ń pẹ̀lú ọ̀gá?
Welcome to my hood.
I am highly disappointed. Wọ́n ṣe ó rò pé ọmọ tó ní lárí ni mí ni.
Another fantastic movie written, produced and directed by Yomi Fabiyi Araba. Starring Adunni Ade, Yomi Fabiyi, Yinka Quadri, Ìdòwú Phillips, Mama Rainbow, Murphy Àfọlábí, Yinka Adéwùmí, Yinka Ìkàrẹ́, Ògúntáyọ̀ Táíwò Latif àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ibi Ọmọ. Subtitle release ó ti jáde from the studio of Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mo mọ̀ pé torí mi ni.
Ó tún wà ní Koma Road Multimedia tó ìmọ̀ Mercury Pictures láàrin náà Oṣòdì àti káàkiri níbi gbogbo. Ó tún ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Yorùbá Plus TV kẹ́ẹ̀ríran wò sinimá tuntun Ibi Ọmọ. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Kí ni Adélàní ọmọ bíbí inú yín, kí ni tó ṣe fún yín?
Kí ni Adélani ọmọ bíbí inú yín, kí ni tó ṣe fún yín?
Lọ́sẹ̀ tó yẹ ká bí ìyá Mohbad náà lélẹ̀ ni, kí ni Mohbad ṣe fún yín? Ọmọ bíbí inú ló ṣe fún yín.
Hmm?
Mo ní question tó yẹ ká bí ìyá Mohbad nìyẹn. Kí ni ọmọ bíbí inú yín Mohbad ṣe fún yín kó tó kú? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yín tẹ́ ẹ̀ dáríjì yín kó tó kú?
This kind every time. Daddy no get salary. 10 years I See money. Stepmother no care. Landlord do dey worry. My brother
Are hungry.
Are hungry. Daddy gather money, make I go poly. I go poly, but I no go class, daddy, I am sorry. I don dey do yahoo, I don dey take banku, ọmọ pásítọ̀ sí wọnú ayé o.
All right, ladies and gentlemen, we are here discussing justice for Mohbad. And of course, we are expecting at this stage, justice for Mohbad is now getting to the apogee. And of course, ó ti ń lójúbọ̀. And it's because that is the beauty of investigation and justice and truth. Ó máa ń dàbí pé irọ́ ó rìn dìn. It's always looking like the truth is too slow. It doesn't have direction. But the truth have got direction. The truth have got strength. It has got swag. But the ways of the truth are not the ways of lies. Lies will always have momentum. It will gather momentum. But the truth is this: it will keep down. It will look for when to attack, and then when truth is ready to launch, it will launch and it will take over. And the truth is coming through. Anybody has conscience, confession to me is mighty. It is bringing out and it's pushing us towards the truth that has been missing for a very long time. And then it got to a stage now, we got to know that in that video that was sent as a teaser, there is one third person. I didn't say it. Adura said it openly, not willingly, but under pressure to speak the truth. Even when the mother did everything to silence it. Don't forget, that was not the first time they were trying to stop him from speaking the truth. That was not the first time Mama Mohbad was making attempt to say, don't speak. Deny your brother, betray your brother. Let him go in vain. I need you here. I don't care if you become a star or not. Just stay here. I don't care if they hold your life in ransom. Don't do anything to save your brother. She did it in the court. In the coroner court, she did it. You all bear witness. Is that the kind of mother to be? Those supporting gibberish, is that how they want to raise their own children? They thought because social media allow them to do nonsense, they can back anything. Your children know what you're doing online. Continue doing. Keep your social media as a backup. But when the public stand firm, part of the public we are talking about, even in the disciples, was a just so that people come together and they say they want to go against the public, they want to act this way. It's not a new thing. It's their right to do that. Èmi ò ní kí Gàmbàrí má sùn rárá o, kó ṣáà má ti kí orúkọ bàbá mi mọ́. So anybody lè sọ pé nǹkan táwọn fẹ́ ṣe rèé, èṣù làwọn fẹ́ tẹ̀lé, apààyàn làwọn fẹ́ tẹ̀lé, àwọn fẹ́ máa dọ́gbọ́n káwọn máa sùn. They want to twist the truth. They want to put sentiment ahead of the truth. It's their problem. We all know what is going on. We all can see clearly. You know, he who has a clean hand fears no accusation. I didn't accuse Wunmi of fighting and hurting Mohbad to the point that he will. I didn't do that. The accusation is between Adura and Dan. And for crying out loud, whatever it is happened to Mohbad, Adura kept it and it was about 2 weeks ago. Damola, the same thing. But now, make it make sense. As loyal, as faithful as Damola is to Wunmi, to their own camp, they are now saying he is the one, but in their heart, wọ́n mọ̀ pé àwọn ń lò ní ta ni Ṣe ta lọ́mọ ẹ gbà pé nínú èmi àbámọ́ ọmọ tiwa àbí tèmi? Even if I don't know the name of the children, ṣé ìwà ọwọ́ wọn tó ń jà wọn kò ní ní trace àwọn ọmọ wọn ni nígbà tí èèyàn mú ìwà ọwọ́ oníkálukú ló máa determine èpè sí orí ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Whether you people know your face on social media or not, whether you are hiding behind an account or not, that is why some people, when they now get to the ìrọ̀lẹ́ ayé, àwa dàbẹ̀ pé wọn ò ráyé wá, ọ̀hún ikú wọn ò ní rí ikú, gbogbo ọ̀gọ́rí ọ̀gọ́rì á máa ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn ọmọ tó wá fi ọjọ́ àárọ̀ wọn bí nítorí ńgbà tí Mohbad tí ó lọ tiẹ̀, wọ́n lẹ́ni tó pa ní right láti pa ẹ́. The same way Ọlọ́run wá ṣàmì sí pé nígbà tẹ́yìn náà bí ti àfi tó bá dúró tọ́ náà ṣíṣí tó yọ rẹ̀ kúrò ní ló bá yẹ èyí tó bá sì dìrọ̀ mọ́ yín ń tẹ́ sọ pé ẹni tó pa Mohbad ó pa ó pa náà nìyẹn. Tó bá dìgbà yẹn náà, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ń pa àwọn tí náà á wá di pé ah, níbo mo ti fẹ́ bímọ mímọ́ àárẹ̀ ta ló fẹ́ tọ́jú mi? Tí n bá bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sára, ta ló fẹ́ bá mi kó? When I'm bedridden, have you thought your consequences now? You see that it is not now. But ẹlòmíì ni àwa ní 45, 50, àwọn àdàbẹ̀ kó ti wà ní 80 years. Nkí àìsàn tí àgbàlagbà máa rí 90 years, á bẹ̀rẹ̀ sí rí ní 50 years, kò wá tún ní rọ́mọ tọ́jú ẹ̀. Àwọn ọmọ yẹn dẹ̀ máa wá kú o, ṣùgbọ́n Ọlọ́run á dẹ̀ ṣe ìpínyà. They will be you will be dead to your children because of what you are doing, thinking it is social media cruise when you know the truth. And to think that somebody like me will just speak on a young girl. And what do that just did you see me mention anybody's name? Did I go after anybody? But how can I be fighting for justice and truth and you think I should join your league of covering up with your dirty sentiment? Nígbà tẹ́ ẹ̀rọ àwọn èèyàn gidi tán yín, ẹ̀ á máa ṣe bẹ́ẹ̀ pé ẹ̀yin náà ẹ wà lára public opinion. You are not part of public opinion without nonsense you're doing. Jẹ́mu dẹ̀ ni. I don't care who you are, what you do, your status. If you think you want to continue to cover up who took his life so that that boy will continue to be in the morgue, jọba bá ti ń pín èrè ọmọ ẹ ní bá wọn nípìn bẹ́ẹ̀ mọ́ láyé. It's pure nonsense. Ẹ kò fẹ́ máa kó bá ọ̀rọ̀, ẹ fẹ́ máa kó bá Nàìjíríà with your nonsense because you think social media has given you the right to do that. Not on your life. Not on your life. Ta ló kọ́ Mohbad lọ́rùn? Ẹ̀yin bá jókòó ẹ wá package. Ṣé bí ilé ayé ṣe wá rí náà nìyẹn? Kò má lọ́wọ́ nu kú Mohbad. Wùmí, gbogbo ohun tó ṣe fún Mohbad nílé yẹn, for you to have witnessed it and keep quiet, you deserve to be charged as in Mohbad's case. Campus was, you are responsible for what kept him incapacitated tí o fi lè move on. There was domestic violence. You were involved. You are a key player. Whether it was self-defense, whether it was not self-defense, you know what you did to Mohbad before they finished him up. But what we want to know is, ta ló pe tó wá pa Mohbad tó yanjú ẹ̀ pátápátá yẹn? It might be you giving say take him out. It could be somebody saying fílẹ̀ mi tó wà yẹn màá náà tó máa yanjú ẹ̀ níta kọ̀fẹ́ mọ́ nìyẹn. Either way, you are going down with it. O lè kò sí pọ̀ fẹ́ yé yẹn ẹ lọ kọ́ ẹ yọ sẹ́gbẹ̀ẹ́. But if you speak your truth, we will find a way around it. Torí èmi o, tó bá ti mú ẹ, mo fi Ọlọ́run bá búra, ẹni tó bá máa kó wá sínú zone tí yẹn kó wá, you are gonna be there shoulder to shoulder. Lọ bèrè lọ́wọ́ ìyá ọkọ ẹ, èmi ò ní sún sẹ́yìn. I only allow Adura because mo ti wò pé if you only chance fọwọ́ ara ẹ ṣe rẹ̀ kó sòtọ́. I didn't bother them. They drilled him, they did that, me lọ kó náà wọ. But your own case, ah, I am the complainant o. I am the complainant. So there is nothing like no. Mo ma kò sí, we are going to run it together. If you know what is good for you, kí pìtìpìtì kó má di pàtàkó tó pìtì, kò sójú ṣáájú bẹ́ẹ̀ o.
I'm not after you. I didn't plan anything about you. I didn't target you. I am only looking for justice for Mohbad, thinking I was helping you. I was helping whoever wants justice for Mohbad. So if it turned out that you are part of it, how is that my problem? To be clear, no problem. Prove it to us. Tell us who took the CCTV in the house. The DV. Who that guy? Tó bá di Tuesday, onítọ̀hún.
Mr. Yomi, ṣe mọ̀ pé àwọn kan tó wà ń bẹ̀ yẹn, wọ́n sọ pé ní first conference yẹn, mo get in touch pẹ̀lú banker kan tó wà ń bẹ̀, ó dárúkọ onítọ̀ yẹn fún mi. Ó ní pé Àdúrà dárúkọ onítọ̀ ṣé, but ariwo àwọn security tó tẹ̀lé wáyọ̀ jẹ́ kẹ́ gbórúkọ.
Èmi ò gbọ́, but don't say it out here.
Yeah, I didn't say it out, I know.
Not because I don't want you to say it. Tó bá dárúkọ ẹ̀ síta, but I don't want us to jeopardize police investigation.
Yeah.
Ntí ó pè mí, ìdí tí mo fẹ́ kó jẹ́ pé Wùnmí ló máa sọ, because there is nobody that can explain how he entered into that house other than Wùnmí. Ibi tó dẹ̀ ti nọṣẹ́ yẹn, Mohbad ẹni yẹn, the only person that had premonition tó tún ní anything, òun làdúrà, because òun nìkan ló lè lọ sí ibibẹ̀ yẹn. So báwo lẹni yẹn ṣe dé o? I don't want to talk much. I want to see who this lady is in real form. Òun ló sọ pé má sọ yẹn and come. Kí ni yóò bò wọ́n? It's not a secret, but they are spending money to make sure that police not do any, and kò possible. Àwọn kọ́kọ́ ìjókòó síbẹ̀ yẹn, wọ́n lọ kọ́ mi pẹ̀lú gbogbo. What's my own with these people have nothing to offer me. Gbàtẹ́ ìpè mi mo fabricated. None of this thing was fabricated by me. Ẹ̀yin lẹ mọ kẹjọ ṣe, ẹ̀yin lẹ gbé wá bá mi tẹ̀sán tó jáde nítorí tí òun ní pé ẹ ti jẹ, ẹ ti mú, ẹ ti Mohbad, ó mọ̀ yín dáadáa, ó dẹ̀ ti ṣe ohun tó máa ṣe, and kò sí no turning back, no turning back. Wọ́n fúnra ẹ̀ náà kọ́ pé wọ́n pa á náà. So it's not that kò ṣe kàn tuntun, but why will you play on the intelligence of a public and the law enforcement and you still want to walk free? Because you are who? Because you are who? Because you are who? Kí ló ti gbéṣẹ́? Kí ló ti gbéṣẹ́ ní ayé? Kí ló ti gbéṣẹ́ lórílẹ̀ Nàìjíríà? Ordinary line on no produce ẹ̀ rí. Pátákó gan ò produce ẹ̀ rí. So kí ni mi mọ àwọn tó ń, I don't understand. Gbogbo orúkọ kẹ́ńdà, kíní kan ló wà bẹ́ẹ̀, kíní kan ló ń bà kẹ́ ọ̀pù, wọ́n kàn fi wèrè fi wèrè tọ́ wèrè. Gbogbo rubbish yẹn nígbà tẹ́ pé àwárí ìlú mọ́, ṣé ibi ẹ̀yin lẹni Nàìjíríà ni àbẹ́yìn lẹni constitution? Ẹ kàn ń jẹ́ kí ìlú kọ́ máa dẹ̀ kí Nàìjíríà máa ní kélé lọ continuously. Ẹ wọ, ẹ fi gbogbo èrè lẹ̀ o. Kò ṣe nọ́mà kẹ́ wá sòótọ́, rẹ́ra ẹ sílẹ̀, má jẹ́ káwọn lọ́ọ̀yà báwọn platform kọ́ máa tọ́ ẹ o. Pìtìpìtì ó kọjá pàtàkùtùkù. Èmi ti sọ tèmi.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ ra gbólóhùn ti wá. Ok, ẹ Zion.
Sir.
Please go ahead.
Yes, sir. Ẹ kú iṣẹ́ tẹ́ ẹ ṣe. First time tí wọ́n á join live yín lé bẹ́ẹ̀, èmi gan sọ. Doing the same, èmi gan jáde síta fún Mohbad, and we've been really waiting for justice for Mohbad. Mo dẹ̀ rí effort yín, mo kàn fẹ́ comment ẹ̀ pé ẹ kú iṣẹ́ takun. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín, sir.
Thank you so much. Thank you, sir. I should go. All right, TFK, are you there? Adenike. Is that the same Adenike, the TikTok host? Is that you? TFK.
Ṣé kò sí mẹ́?
Okay, àwọn tó bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n gbé ọ̀dà ìpèrò pọ̀ sálẹ̀.
Okay, sir.
TFK has spoken, right? TFK has spoken.
Ó ti sùn ní kò sí bẹ́ẹ̀ mọ́jà rẹ̀, ó ti sùn.
Kems have spoken too, right?
Kems.
She has spoken too.
Top man, top man, are you there? Top man. What is it?
Yes, I'm here.
Top man, You. Top man, okay, go on. Good evening, sir.
You've done a great job. Kudos to you, sir.
Thank you.
Justice for Mohbad has been served. Well done.
Thank you.
Well done. Well done. Well done. You You've done a great job.
Thank you, sir.
Well done, sir.
Thank you. Thank you so much. Thank you. Will that be all? Will that be all, top man?
Yes, please. That's
all right. Thank you so much. Okay, I have to use the space for other people to come up. Please mute your mic. Love and peace. Okay, Ajike Ade, unmute your mic. Let's have your point. Ajike Ade. Mbolo ohun yìí ti wá. Okay, Adoni Ade, are you there?
I did everything. I went to a place that I'm sure that everybody think about this people need to come and ask you.
Adoni Ade.
Well,
Mo lọ dá lẹ́nu. Àjọkẹ́ Adé.
I think some of them sent requests some times ago and they just left their phone where maybe they're charging or something. So most of them are not with the phone. What's the Lord that?
Wọ́n lè máa screen record, wọ́n lè máa screen record. Wọ́n wá ní ọ̀rọ̀ wa. Àwọn náà ṣiṣẹ́ Ọlọ́run náà ni.
Ó tiẹ̀ dá kọ́ sínú record náà la fẹ́ kọ́ dẹ̀ post ẹ̀ síbi tó dá.
Bàálù tó fò tó ti fò làwọn lè ṣe ọ̀sán. Ọlọ́run bá fún wa ṣe kanlẹ̀.
Wọ́n ti gbé wọn wá sókè.
Ó di dandan.
Please.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ẹ̀ fún wa ṣe. Kò ní sun yín, kò ní rẹ̀ yín, Mr. Yomi. Lágbára Ọlọ́run. That is the most important thing.
Ní o, ẹ bá ń gbọ́ wá sókè. Psalm 91. It's not a protest, it's a protest, but it's going to be a peaceful assembly on the 27th of February. Venue yet to be decided. So we'll decide. It's going to be a small assembly. We'll look for it. We'll quickly decide on that. We'll make payment and we'll start planning. So let's hope that we get all the support we need. Wọ́n lọ bọ́ sí gbèsè for foundation.
Let me use this opportunity to call on everyone. At least we are 1K plus here watching this live broadcast right now. This is Break the Silence Foundation. And you know, justice for Mohbad is justice for all. Injustice for Mohbad is injustice for all as well. I want us to all understand one thing. The society we are in is so corrupt. Yoruba will say something. They will say that amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀.
We have 29 more minutes to go.
So let me just round up my submission, boss. So tí ìpìlẹ̀ bá dẹ̀ bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Please, I urge us all to come together as one, because now we are almost done with this, and I believe so much that with your effort, my effort, coming together as one, we can do this. And this is a foundation, a human rights fighter leading in front, and we are all fighting with our support, with whatever support, either physically, either financially, either spiritually, in all form, in any way we can all support. Please let us support the Break the Silence Foundation. We need you, you need us, we all need each other. Let's work together as one. Justice for Mohbad is justice for all. Thank you. That will be all for now, Mr. Yomi.
Yes, you. Thank you so much. African Radio, are you African TV and radio? Are you there?
Yes, sir. Kushe.
African Radio and TV.
Good afternoon.
You have
Good afternoon, everyone. Yeah, I appreciate everybody. Fire Force, thank you so much. What I wanted to say is what you have just done. So I want us to please let us contribute our little to this foundation, please. We are about 1,000 here. If you drop 1,000 naira, it will go a long way. 500, nothing is small, nothing is too much. Please, God bless everybody. God bless every one of us. Justice for Mohbad. Thank you.
Thank you so much. Thank you. I appreciate you. Bless you so much. Bless you. Hold on. Let me give you your clap. Amina, are you there? Amina, you can unmute your mic now.
Ẹ káalẹ́, bọ̀dà Yomi, láti ẹ̀kọ́ mi mọ́ ẹni tó gbà tó já mi bọ́ọ̀lẹ̀, inú ń bí mi láti ẹ̀kọ́ nìṣá.
Mo fi gbé sókè lẹ́ẹ̀mẹ́wàá.
Ìyẹn ló wà important. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á dúró tì yín, and I'm so happy what you have done today. In fact gan látàárọ̀ gan ọ̀rọ̀ yín, Ọlọ́run ló máa, in fact àṣeyọrí lẹ máa rí at the end of it. Because in fact igun tẹ̀ ń ṣe látàárọ̀ ó dìjà láàárín àwọn platform kan lẹ́nu.
Àmín.
Rí àwọn èèyàn tó criticize.
Àwọn kan sì wà ń bẹ̀yà wí.
Bàtẹ́ wà ní border, wọ́n ní kí lẹ ṣe ní border, ṣé kẹ̀kẹ́ lọ sí airport, ẹ lọ airport, ẹ ṣe everything. God will be with you and shame will catch all of them.
Ọkẹ́ wọ́n ní ṣé kò yẹ kí n lọ sí airport?
Wọ́n ní ẹ̀ ọ̀hún ẹ̀ mọ̀ pé ẹ ti lọ sí airport, bọ́ ìkan tí wọ́n pọ̀ ní J4 ìmọ̀lẹ̀ something, ó defend yín gidi gan lẹ́nìí ni. Ah, ó gbà fún bàbá ẹ̀ àti ní ẹ̀ wọ́n ní ẹ̀ lọ́bẹ̀, wọ́n criticize yín, but ìyẹn kọ́ ló wà important. Tó wà important ní tẹ́ tẹ́ kẹ́ tirẹ̀ ti rí kọ́.
Ṣé tó kì í ní sùúrù náà?
Ọlọ́run àdúró tì yín, Ọlọ́run àdúró tì yín, àṣeyọrí lẹ máa ṣe, ojú òní tì yín. Ẹ máa wọlé mú tèmi náà máa bá ní lọ́la, máa send ẹ̀, kò sí wàhálà, with pleasure. Ọlọ́run àdúró tì yín, ẹ má ṣiṣẹ́ yín lọ. Àdúrà ní gbogbo àwọn abiyamọ kan dúró tì yín, kan máa gbàdúrà gidi gan, ẹ má ṣiṣẹ́ yín lọ, ẹ má padà.
Thank
You will have justice for Mohbad. God will do everything. In fact, I'm very happy to see you.
Amen.
Kẹ́ lọ kẹ́ jẹun dáadáa, kẹ́ lọ sinmi, kẹ́ sùn dáadáa.
Ọlá ẹni tó jí wo.
Yeah. Kò easy, kò easy, ah, kò easy.
Tí mo ṣe ní wíìkì.
I don't even want to tell you. Ah, kò easy na.
The account number is in the comment section, guys.
Ọlọ́run á dúró tì yín, ẹ má ṣiṣẹ́ yín lọ, ẹ má padà, ẹ má yí ọwọ́ till justice will prevail, then we will happy.
No turning back. Justice is on its way.
Wọ́n ní wọ́n ní ẹ lọ sí border lọ ṣe fíìmù, fíìmù wèrè o. Ẹ ń ṣiṣẹ́, wọ́n ní fíìmù. Ah, àwọn èèyàn burú gan.
That's why I would have loved to Ẹ ká níbi mi ò tẹ̀ mọ̀kọ́ sọ gbogbo yẹn.
Ọlọ́run á dúró tì yín, ẹ kúṣẹ́. No, wọ́n ti ní kẹ́ ẹ má post, no need, no need, kò need. Ẹ má post anything. Ẹ má post anything, ẹ má ṣiṣẹ́ yín lọ. Ẹ má ṣiṣẹ́ yín lọ, ẹ má post anything. Ọlọ́run á dúró tì yín.
Ẹ kọ́ lọ gbàgbẹ́ kọjá. Bóyá mo ṣiṣẹ́, bóyá mo ṣiṣẹ́, kọ́ lọ gbàgbẹ́.
Thank you for everybody. Ẹ ṣáà máa ṣiṣẹ́ yín lọ, Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á fún yín lágbára. Gbogbo àdúrà táwọn ọmọ Nàìjíríà ń gbà, àdúrà yẹn, àdúrà ní kálukú á gbà lágbára Ọlọ́run. We are not doing for you, you are not doing, you are doing it for the world so that peace will reign and good Nigeria will change.
Of course, it will. It will. I'm Because they are very married.
It's too much.
Okay, now thank you so much, Amina. Thank you so much, Amina. I appreciate you a lot. Let's have Adewumi. Are you there?
Yeah, I'm here. Good evening.
All right, Adewumi Garment.
Yeah, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Yes, sir. Ẹ kú iṣẹ́ látàárọ̀ o. The Lord is your strength.
Amen.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe lórúkọ Jésù. Ọ̀fọ̀ ayé, ọ̀fọ̀ ọ̀tá, ọ̀fọ̀ ènìyàn kò ní bá yín lórúkọ Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́ tí anybody bá fẹ́ gbé lórí yóò máa dà lé wọn lórí lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ fún yín lókun àtagbára. Àṣeyọrí lẹ máa ṣe lórúkọ Jésù. A wà lẹ́yìn yín o.
Both spiritual and physical, wà pẹ̀lú yín. Ẹ má fọ̀.
Thank you so much. Thank you. Ìyá mi gbà fún mi. Ẹ̀yà abiyamọ tó ń pọnmọ tí ọjà ò kì í wọlẹ̀, tẹ́sẹ̀ wọn kì í wọlẹ̀. Ọjà. I remember one film that I did like that. Lines yẹn máa ń pa mí lẹ́rìn gan. Àjẹ́ níyà mi. How many of you saw that movie? Produced by Alhaji Taiwo Hassan Ogogo. Not him. I think it was
A very old movie, yeah.
Old movie ní Ireland, èyí mo star film yẹn. But Ogogo, Alhaji Taiwo Hassan Ogogo is like the also a major character. And then who was the mother? She Yere Kokoni. And I was like, ọmọ àwọn bàbá engineer ni mí. I was a site engineer. Ṣáàjílẹ̀ yẹn no ará àjílẹ̀ yẹn bí àgbà òṣèré náà ló ń fi gbórúkọ ọ̀gá yẹn. So in that movie, when they give me the lines, ẹ gbọ́, so wọ́n mi yóò lájẹ́, wọ́n mi yóò lájẹ́, ẹ lọ bá bọ̀ sí pé ọ̀já tí abiyamọ fi ń pọnmọ tẹ́sẹ̀ ọmọ òkì fi wọlé kọ́ fi pọ̀ yín, kí ni ìyá yín wá ṣe? If I remember that thing for years, anytime I go into the bank, when people see me now, like, àwọn ọmọ yẹn, Yomi Fabiyi, so ìyá yóò lájẹ, mi ò dá mọ́mì mi mọ̀.
It is well.
Meanwhile, Ogogo has got to meet the mother, threatening the mother that ẹ máa gba àjẹ́ ni o, ṣé ìyálẹ̀ yìí ṣá? Ó wá bá mi pé mo sí òun o, mo ní kí mo sí mi ò padà ọ̀rọ̀ náà ò ní ṣe, báwo ni mo sí ti ṣe ṣe ṣe? Ẹ lọ disturb yọrí yà. Ha! Mo máa fẹ́ nu gbára mi máa dé. Kí wọ́n máa irú àwọn King White yẹn. They will just make it out.
I'm going to watch that movie again. It's an old movie o.
They will be making mouth, making mouth.
It's a very old movie.
I saw his character bó ṣe pẹlẹbẹ yẹn. Mo kàn wó pé ó dàbí aláwọ̀rọ̀ mi fìwé. Ó ṣe máa lẹ́nu ó máa sòkè nílẹ̀. Kọ́ bọ̀. Àwọn irú àwọn eléyìí ṣé nǹkan tó ṣé àwọn náà torí social torí TikTok àwọn lè rántí rò pé àwọn ti gé ẹ̀kọ́kọ́. Ayé ò tí mọ̀ kó wà ní ayé ó ń ṣe bálabàla kiri. Irú wọ̀ yìí àárín fítò ń tẹ̀gbìn. It's quite unfortunate, but kí ni ọ̀fẹ́ ṣe? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni ó bá ti ṣẹlẹ̀ wàá ó darí ẹ̀kọ́ ajé wọn máa ṣe lọ́dọ̀ lọ́dọ̀. Mo náà máa ń fi rẹ̀ wé ni ó sọ kọ́tọ̀kọ́tọ̀ àrífín yẹn pọ̀, ó jẹ́ ọwọ́ máa tó tẹ̀. But ọ̀hún méjì yẹn, you don't do that nonsense and go free with it. Ẹ̀rí tó máa ṣẹlẹ̀, èmi ò sọ̀rọ̀ jù. Tèmi ni pé you can do things, I forgive you, but if you cross my lane and you are not remorseful, mi wá jáyọ̀. I don't make trouble, I only make good trouble. Á tọ́ mi, mi ń tọ́yàn, mi ń lé nǹkan tó kọjá ẹ̀mí mi. I nothing mi ò ń ṣe. Ẹ̀pẹ́ nǹkan kan ní mi ò ní, ó wá ń jẹ́ ronú, kò possible. Kò sí nǹkan tí mo mi ò ní lé target kan pé let me just do what is right, period. Olóbi jẹ́ pé ní movie industry gan, màá ẹ̀ pẹ̀lẹ́, ó máa arbitrate mi, mo ti bọ́ sẹ́lẹ̀ mi. Kí ló dé, iṣẹ́ kí ni yóò dún ni? My mission is I just want to help as much as I can. Because at the end of the day, nobody is promised to live forever. So why am I not going to spend the little time I want to spend on earth to make impact? So that whatever will be, after I'm gone, my children can benefit from it. And that's all I'm doing. Nothing more. If anything comes to Break the Silence Foundation, maybe tomorrow, is make it expand so that other people can benefit from the voice the public gave me. Kò kọjá yẹn, mi ní lifestyle tí fẹ́ máa mi ní àfẹ́ máa lọ ságbo, gbogbo pàtí fẹ́ máa lọ kọ́wọ́ pé mo dé, ọmọ fẹ́ òjọ́. Mi ò kọjá yàrá mi, mi ò parọ́, mi ò àti sọ sọ́ọ̀rì máa ń lé tó rẹ̀ mi parọ́, mi ì dẹ́ mú nǹkan tí ò ṣe tèmi. Tí n bá ní, I will say, do this, I'm gone. Tó bá ṣẹ́kù òun lè, what do we do it for? Period. That's why in the industry you cannot hear such. Gbogbo tó máa ń bú mi tó máa ná gbogbo àwọn colleagues wọn àfi fake account. That Yomi is too blunt. It's like acting like they will use fake account to say they will not lie. Wọn ò ní débi gbogbo rọ ẹ ọmọ owó ṣe kinní kan èmi kọ́. Ẹ lè bá mi mẹ́, I rather walk away.
Ẹni jẹ́ kó gbóná lọ lọ́sọ̀ ẹ̀ kó affect mi. Kò lè affect mi o. So, Adewumi, thank you so much. Let's have Ade Sexy.
Just one question before, please, just one question, Mr. Yomi. Please, please, Just one question, sir.
Okay, go ahead.
So it is entertainment. It's under the entertainment section. So there are some times that you actors do look at the movies you acted in, and you actually look at it like, ṣé mi ni mo dẹ̀ ṣe role yìí ṣá? Have there ever been Like, yeah?
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Yeah, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. There is something called trance acting. Before you can become best actor, òun lè ṣe máa rí pé some people, they will act, act, act. They will star movies, but they don't win best actor. Ẹ máa rí wọn, a máa rí wọn star because some of them, they act flat. They prefer the talking, talking, talking roles. But there are some, immediately you give them some special roles or some key roles, when they go into trance acting, at that point, you are not the one in control again. Tó bá ṣe tán, ó kàn máa mọ̀ kó òun act, òun follow instruction, òun gbọ́ cut, but you cannot really speak about the volume and the pace you are acting because ó dàbẹ̀ tó inú fíìmù sí ẹni tó wọlé tó bá ní bóyá wọnú lé yẹn, ó bá ọmọ ẹ̀ méjèèjì àbọ̀ mẹ́ta, you understand, ó bá wọn kọ́ ti kú sílẹ̀ nílé, ó wá fẹ́ react, ó wá fẹ́ act bí ẹ kó ṣẹlẹ̀ sóhun real life. The way tẹ́ni ẹ ṣe máa, some actors will act, a máa jọra mọ́lẹ̀, àwọn ìgbé normal reaction, ẹlòmíì lè máa wọ acting mi lọ. Look at Gabriel Afolayan in Agbedeméjì. That was the movie that I used in introducing Bimpe Oyebade, Mobimpe. Look at Gabriel's acting when he had diminished responsibility. Bó ṣe rí pé girlfriend tóun love tó this virgin, ó dẹ̀ rí pé ó kiss ọkùnrin míì, kí ni ẹ dẹ̀ wọ brain ẹ̀? Ó dẹ̀ ti ní mental problem, kò dẹ̀ lè acknowledge pé wọ́n ti ní mental problem. Ẹ̀wọ̀n àwọn yẹn ṣe pẹ̀lú gẹ̀ yẹn. And he was acting like a maniac, thinking he's sane. Only few actors can crack that. Trust me. That's top trance acting. Those are that is one of the I can like I said, when you look at
I give it to you. I give it to you. I give it to you. You guys are trying. If it's not so easy, I give that to you. 100, my boss.
It's not easy.
100.
Okay, now let's give Ade Sexy the chance to take the floor. We have few seconds more. This is few minutes to 12. Ade Sexy, are you there? Shine Glow, thank you. Thank you for the rose. Thank you for the rose. Ade Sexy is not there. Okay, Spotlight, are you there? Spotlight, you can unmute your mic if you're there. Spotlight, are you there? All right, let me just pick one or two persons up again and then we round up. So far, so good, we've been able to. Kofi, you're just coming in. Ah, it's one request. Ah, I'm. Okay.
Yeah, we can have Ifeniola to have his or her submission now. Ifeniola.
I need to send the request all the this thing.
Okay, the smoke.
The smoke. Adéwùmí ti sọ̀rọ̀. The smoke.
Expander. Expander.
Antonisco, please. I will just say something. Maybe Mr. Yomi should even call it a day. Through everything that happened today, it's up and down, going later scatter. It's not so easy. Maybe you should just call it a day. I think my opinion, though.
Yeah. No, it's all right.
My honorable senators. I don't know.
I second you.
All right, thank you guys for doing this for me. I appreciate it. All right, ladies and gentlemen. Okay, we got another 50,000. Thank you so much. It's not coming with a name.
Thank you, thank you, thank you.
I don't know who did.
Everybody.
Thank you. I just received that now. 50,000. Thank you so much. All right, don't forget tomorrow, next tomorrow, if you want to support the peaceful assembly, Justice for Mohbad Peaceful Assembly, where we're going to be having, let me say, probably the last and the biggest, let's make it the biggest form of public demand for justice, because they want to engage a whole lot of things. They are spending Mohbad's money to block the pathway of justice because apá ibi tó lọ yẹn, I think somebody, bó ṣe ń gbọ́, Wunmi's mom was an ex-police officer or she's still in police. Somebody else is a police officer. They are doing everything to render the public useless. They are staging war against the public and they are using Mohbad's money to do everything. I don't know where they are getting money from. But we just have to understand that when we all come together out once again and show to the world and to the public that we have the power to say we will eat the polity. If you don't give justice in this case, the public must win. And it is time for the governor of the state to show to us whose side he is. Is he on the side of the public seeking justice, or is on the side of murderers? And those are the questions that we want to ask and we'll be expecting, in spite of the fact that there are glaring evidence to pursue and ensure that justice is served so that we can have closure and pursue other things. Because bó ṣe ń lọ yìí, tá a bá lọ sinmi, tá a bá rẹpẹtẹ, tá a kò nọmọ, tá a jáde, go offline and come together and say, let's demand, nothing will be done. Oh, Tewogola, thank you so much. Thank you. Bless you so much. Thank you so much, Tewogola. There's no instruction in it. Thank you so much for your support. Thank you. So, ladies and gentlemen, we've had a good time. Hopefully, they do the right thing. With or without me, justice for Mohbad must continue. But please, let's continue to be united and let's stand by what is right. To this end, I'd like to draw the curtain on today's show. And will, of course, start with my usual gratitude to the comment section. All of you, you made the comment section so glamorous, active, engaging, and interactive. Thank you for volunteering for the cause of humanity, human rights, and justice. It shall be counted for you. To the comment section, I say thank you. This is for you. All right, I would like to say another thunderous thank you, beautiful thank you to the panelists, all those that really sent requests and they were able to share their knowledge, expertise, share their commendation, share their thoughts to what we are doing. Trust me, justice for Mohbad is sacrosanct, and it will get it because the public will win against the criminals. To this end, I'd like to say thank you to the panelists for doing this with us. We appreciate you. Most definitely, I'd like to say thank you. I'd like to say thank you to all my moderators, senators of this assembly, Human Rights Assembly on TikTok. Of course, I'd like to say thank you for volunteering your time, your energy and resources to what? To promote the frontiers of human rights. Thank you so much. This is for you. Most definitely, I'd like to say thank you to all my gifters. You are the nucleus You are the pivot. You are the engine room of this human rights. It's been helping us to make serious chemos in spite of is available. Whatever you have been sending has been helping us, and you are a strong backbone. To this, I say thank you from the bottom of my heart on behalf of all the executives, members, volunteers, and the Board of Trustees of Break the Silence Foundation. We say thank you for always coming through. This is for you.
Daddy got the money.
All right, without taking much of your time, I'd like to say thank you to all the TikTok hosts, all the TikTok hosts doing everything, the media, the bloggers, to ensure that this innocent young man gets justice and he gets it the right way. I want to say thank you for all you do. This is for you, all the TikTok hosts, all the members, this is for you.
If you want to know what you will look like when you grow up, first, open the time machine. Then, take
All right, keep the gift coming because we are rounding up. Thank you, thank you. It always makes the end of the show beautiful. Thank you for those roses. I don't know the name of that thing that has lemon. Thank you all. Yes, Cross Cosa BMS. Thank you, thank you. Oh, ice cream, roses. Oh, Frank, my usual gifter. Thank you so much. May God continue to replenish your purse. May God continue to replenish your purse. I understand somebody does not like to listen to this song. Thank you for the gifts. Thank you.
Na this music na she dey run for.
Thank you, Jamila Tunisco. Omolope. Yes, Justice is sacrosanct. Thank you. Thank you, Tunisco. Thank you for the gifts. Oluwafẹ́ràn, thank you. Continue to remember me in your prayers.
You are covered with the blood of Jesus.
Omolope, yes. Pablo, thank you. Light of the world. Fire Force, thank you for the gift. Thank you. LD.
Papa is like
There are two receptionists. The other one was paid, I think, 200,000 naira. It was then they revealed her salary because of the shady business they were doing.
Please, let's come back.
Increase her salary. They increase her salary.
Yes, because of the shady business they were doing. So this one you read our story now might not know anything about the whole thing, but there's another receptionist who was fully involved. Okay, the sniper.
Yeah, I hear you. Okay. That was why I didn't know people were involved. So, yeah.
No, there was another receptionist that was involved. They changed duty now, of course. But this very one that was the one that gave the lead, like what Madam Susie said. I think it was this one that used our account to receive that money from Timothy. So the one we are talking about, the similarity of the case is that influence in the society, you always see influence, people influencing government, and it is the big men who influence the police, who influence the government. It has never been from day one, my brother. It is also still being till tomorrow. When family of a big man, of an influence, let me use the word influence in the society, commit a crime, you will see a lot of cover up in the early stage. We know this. This is what is practicing in our system, 100%.
Rotimi, don't forget that even the man himself has enemy.
Yeah, well, everybody, of course, they do have enemies.
At that time. You understand? You know, in this case of Mohbad now, nobody.